Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọládélé Ògúndípẹ̀. Ọládélé Genesis Global. Ẹ̀yin tí Olódùmarè bọ́. Ọ ti dé o. Ẹni tá ò rí ó dé. Ó ti dé o. Ọmọ lọ́lá nínú lọ́lá. Ọmọ lọ́lá nínú ọmọ tó ṣe é dé. Àmì ọdẹ. Dájú wọn nìyó. Sọ́bẹ̀lẹ̀ ọba àjíkú Olódùmarè bàbá mi àgbàlagbà oyè afẹ́fẹ́ ọmọ jẹ̀bi ìjìnlẹ̀ mi. Àwọn àlá
Dáàdì nìyẹn, Genesis Global. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yàgò lọ́nà fún ọ.
Ọba mi ọ̀gbàrà gbọ́dọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀. Jìhìnà mẹ̀sì ń bẹ lẹ́yìn rẹ̀. Ọlọ́run bàbá mi ń bẹ lẹ́yìn rẹ̀. Àní gbogbo ayé. Àní ọdún dé. Wọ́n gbọ́dọ̀ bí máa ga. Ọládélé. Bó ṣe fẹ́ Olódùmarè tó. Bó ṣe fẹ́ Olódùmarè tó. Olódùmarè
Prophet Dr. Israel Ọládélé Ògúndípẹ̀.
Muslim tó wà láàrin wa, Christian tó wà láàrin wa, mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé ìyà ò jẹ wá ó ta fi débi o. Don't see people here that we're going to empower today or that my sister is empowering as if they are suffering. Let us count it as opportunity to be part of this. Kí ni mo fi wá sí orí stadium yìí? Because way back then, stadium yìí jẹ́ ibi tí mo ti máa wá kó àjẹkù táwọn èèyàn bá jẹun kò ní party. I pack remnants. Like after eating rice, after tẹ́yìn bá jẹ chicken tó bá ṣẹ́kù, mo máa ṣá, mo máa lọlé, òun ni màmí máa tún sè, òun ni a máa jẹ nínú ilé wa. This same stadium. Mi ò lọ sí secondary school, mi ò ra. I didn't write my WAEC because there was no money. I just wrote my GCE this year and I'm writing my WAEC next year. I am doing that to teach generation coming that shortcut will lead to short life. If I wanted to buy results, I will have bought. That's no big deal. But I just want to sit down that same school where I was written off. And I write my story that then I was nobody, but when I'm going to write it, God has been so faithful. Tí bá ti wá kó àjẹkù, ìgbà tí a bá mi kán, màmí máa fi mí tọrọ owó nínú mọ́tò. Òun ló fà á tí ọwọ́ yìí kò fi tóbi. My hand can touch my shoulder because my mother was unable to provide 150 naira.
Ẹ̀yin tẹ́ máa léèyàn tó ń tọrọ owó tẹ́ máa máa bú wọn, lóòótọ́ lè kó ti bàjẹ́, oríṣiríṣi onírọ́ wà. Ẹ̀yin ẹ tara àwọn èèyàn sí Ọlọ́run. If you are too wise, you will not rise. If you think you're too smart, you will not go anywhere in life. Ọmọ máa bú wọn mi lójú mi. Àwọn máa ní ẹ ṣé ọkọ mi, ẹ ṣé, ẹ ṣé, mo dẹ̀ máa máa ké. Rísíkàtù ò dẹ̀ padà lẹ́yìn mi. She didn't give up on me. She was all about me. Happened to be the first born. Wọ́n dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Ìjọ tí ojú tì wá ni mo sọ pé màmí ẹ má jẹ́ ká lọ mọ́. Because pẹ̀lú bá ṣe ń tọrọ owó yẹn gan, ààrí ₦150, ààrí complete. Owó yẹn tí mi rí ṣe, òun ni ò jẹ́ ká bá mi tóbi. Bọ̀ eléyìí tó eléyìí. Ni mo ṣe sọ fún Ọlọ́run pé anything you give to me, I want to be remembered for something. I want to affect people. I want to bless people. Mo rántí ọdún kan tí oṣù tá a máa jẹ ní 34B Brown Street. Wọ́n pẹ̀lú yẹn ní ilé olówó Brown. Àwa mẹ́sàn-án là ń gbé ní yàrá kan. Ilé wa ló wà lẹ́gbẹ̀ẹ́ toilet torí yàrá yẹn ló ṣì jù. Ilé olówó Brown yẹn, ìyàrá olówó Brown làwa ti wo tẹlifíṣàn. Kò sí tẹlifíṣàn. But I was working on my vision. Mo rántí bàtà mú alágbàdo inú kú níbẹ̀. Mo rántí Christmas kan kò sí tá a máa jẹ, èkúté inú ilé la pátá jẹ. I am saying this to mothers. Ma, don't give up on your children. That same mother tó ń fi ṣe yẹ̀yẹ́, tó ń bú wá dé fọlá ẹ̀ tọrọ. Kí ló inú Islam la bí mi sí, Wàsíù ni mi. Abdulwazir ẹni tó lọ́n fàyè gbà láti bẹ̀ mo wọ Christ Gospel Apostolic Church. But ìkórira àti àìfìfẹ́ hàn sí mi ló jẹ́ kí n di Sẹ̀lẹ̀. Torí wọ́n bú màmí wípé màmí ló ń sin Ọlọ́run jù, òun ló dẹ̀ ń wọṣọ kan fọ́dún 4. Ṣe mọ̀ pé ju aláṣọ ara èèyàn gbọ́dọ̀ máa change aṣọ ni. With the shame, and I said, no, I'm going to go look for a church where they wear only one cloth, that you have nothing to change. So that was why tí mo wá lọ Sẹ̀lẹ̀ kan, Sẹ̀lẹ̀ yẹn wá fi ìfẹ́ hàn sí mi. He now gave me food. Mo wá gbé oúnjẹ yẹn lọlé. Àwọn parents mi ò like Sẹ̀lẹ̀ because wọ́n believe pé nǹkan tó ń pè wọ́n ló ń jẹ. Meanwhile, it is not what you call us that we are. Ẹ̀mí ò ní kò sóògùn o. Àwọn tó ń ṣe é ṣe tó not be far from you. I'm too small to pray for you. But this is the life of practicality. All of you that want to be artists and be Nollywood artists, tell them to go and start from stage. Nígbà tó ń jó pàdé òkè àbí ara mú àgbélé o àti orin Ògúndé. Mami, thank you so much. Ẹ ní ṣe rárá yìí. I don't know what to say than to tell you, please watch your association. Don't move with friends that are competing with you. Move with friends that will complete you. Avoid devourer in your life. Anyone that is sucking you, run away from them. It should be give, no, give and give, not give and take. Because the Bible says, give, it shall be given unto you. Good measure, pressed down, shaken together, running over, shall men put to your bosom. Ẹ yàgò fọ́rẹ́ onílara, ìlara ju àjẹ́ lọ. Ẹ yàgò fẹ́ni tó ń fojú bá yín ṣe, tó lẹ̀ ń fẹnu pa lóògùn yín. Ẹ yàgò fẹ́ni tẹ́ fàṣírí lé lọ́wọ́ tó dúró dúró ẹ̀sìn yín. Ẹni tó pè ní single mother, ẹ sọ fún pé kó stay tuned. That a single mother does not mean you are stupid. It shows you have the capacity to do what blind man cannot do. That was what I told her when she was crying. She said people are calling her single mother. Mo lẹ́ni tó pè ní single mother láàárọ̀, ẹ sọ fún pé tó bá dalẹ̀ tọkọ ẹ̀ bá ṣọ́jú ẹ̀ kúrò náà wá ní single mother. So ẹni tí tiẹ̀ ò bá láàárọ̀ á bá lọ́sàn-án. So when they say you are single mother, tell them pé bẹ́ẹ̀ tí ẹ̀yìn mi, mo ní lára. Torí àìmọye èèyàn ló wà ní ọkọ tó ń wọ́ sí ẹni tó sì ní ọkọ lọ. Àlẹ́ yìí tẹ̀ wá ní ọkọ, ilé ọkọ yóò ní sọnù. I am moving from the youth to all my mothers. I want to use this medium to appreciate Baba Ahmed Bola Ahmed Tinubu, sir. I appreciate you for what you have done for us. I appreciate you in the name of Allah. I appreciate you for what you have done for my sister. She's not my daughter, she's my sister. Sir, thank you.
Our governor, former governor Ambode, we appreciate you. Sanwo-Olu, we appreciate you. You know, I'm not a sentimental preacher. That's why I'm supposed to mention names. I am not a politician. But sir, ní gbogbo ibi tẹ́ bá lè kúnlẹ̀ náà. Okay, sorry. Ẹ má bínú jàre, tó rọ́mọ mi 2 years, ìyẹn máa ń dọ̀bálẹ̀ kíyàn ni. Tó bá nawọ́, tó bá sóyìnbó, máa gbáǹdì. Ẹ̀kúnlẹ̀. Thank you, sirs. Thank you, all of you. Caterers, àwọn tó support wa. Something Amala, you mention it. Àǹtí tó bá jẹ́ Ọlọ́run ló pè mí. Ọlọ́run síbí láàrin ẹgbẹ́ yín, láàrin ọgbà yín. Èmi gbàgbọ́ pé iṣẹ́ kọ́ lówó o. Ó kí a máa mọ̀ kó tó pé 24 hours. Ṣe fẹ́ tẹ̀ ní fóònù? Ẹ̀yẹ fóònù yín síta. Ta ló expect alert? Ọlọ́run bí èmi bá ṣe wòlíì rẹ̀. Tí mo dẹ̀ gbàgbọ́ pé iṣẹ́ kọ́ lówó. Under 24 hours. Everyone that is raising his or phone up, receive alert. Receive your phone favor. Receive your phone mercy. It shall be well with you. In Jesus' name we are praying. Okay. We have just started. Sir, Seleshi seed o. You want to sow seed as you have sown, if I'm truly called by God. Tó bá jẹ́ àdúgbò tí mò ń gbé, tí mo wá jẹ́ landlord. Tó bá jẹ́ àdúgbò yẹn mo ti bá wọn ṣe alábàárù rí. Mo ti bá wọn ṣiṣẹ́ site rí. Àwọn àjọ ń ṣe landlord association. Ọlọ́run máa pa yín lẹ́rìn ayọ̀. It is well. It is well. It is well. Ẹ má wọ ẹ má fún yín sókè. I am too small to bring you out. Ẹ lọ fún yín sókè. Gbogbo aláàánú tó sọ pé òun rí tẹ́lẹ̀. Ẹ wo tí wòlíì kan bá sọ pé òun fẹ́ gbàdúrà fẹ́ kó lọ mú 20,000 wá, irọ́ ni. Tó bá ní kó mú 50,000 wá, irọ́ ni. Màmá ṣé ti and support. Even some of the names we're not going to be able to mention. I connect all the grace together. As I am living here, nobody will die young. As I'm living here, to all those who are supporting us, àwọn ọ̀lẹ́lẹ̀ lọ support wa tẹ́lẹ̀ máa dárúkọ wọn. Former governor of Lagos State, Asiwaju Bola Ahmed Tinubu. Ah, let me be careful to prophesy here. Because paper will blow. I want to prophesy about 2023, but let me keep quiet. I have to know the truth. Tí wòlíì bá ti ń charge, àbó fi question béèrè lọ́wọ́ ẹ̀ kò rí ni. Tó bá lọ ṣọ́nà òun ló máa ṣàlàyé fún ẹ. Tó bá ṣe tán, tó bá nílò ló máa sọ á ní má worry. Tádúrà bá gbà wá dúpẹ́. Ẹ nídìí kí ló fẹ́ máa charge fún. Kálẹ̀ tó dárúkọ. Present governor Babajide Sanwo-Olu, Babajide Sanwo-Olu and his wife. Very humble, very calm. God bless my governor. Though I'm from Ogun State too. I'm from Alakuko. And who again?
All families and friends.
All families and friends all over the world.
Colleagues, everybody all over the world.
Our colleagues all over the world. Ọlọ́run, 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 Ọlọ́run. Àánú kò sílẹ̀kùn tí ó lè ṣí. Àánú kò sí aṣọ tí ó lè rán fún yàn. Mercy is the heavenly perfume that can quench earthly odor. Báànú bá dé, èèyàn sóyìnbó bẹni tó ka Cambridge. Báànú ò bá sí láyé èèyàn, èèyàn á ka Cambridge, á gorí bridge, kò tún ní cross bridge. When mercy is in your life, you will cross over. Gbogbo ẹni tó ń fẹ́ àánú láti èní lọ, àánú kó bẹ̀rẹ̀ ṣe láyé yìí. I decree to your life, everything you lay your hands upon will prosper. In Jesus' name. I'm not going to announce, but this is my own little support for my mom and all my mommies too. Very small check, but trust me, God, only day my own check will never bounce. Because I'm as well bouncing in the Lord. Ladies and gentlemen, don't wait to be a billionaire before you affect people. In my house, I live in a 3-bedroom house and I live with 11 people, 11 children, and they have all gained admission now to university, remaining only one person. I have footballers who went to Manchester to play football and they brought back the cup. And when they came, they said We're going to sign under Genesis. I said, "No, sign under your father's name. Don't make money for Genesis."
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.